Torí kìí wù tẹ̀mí bí bá kú ọ̀.
Bẹ́ẹ̀ni mọ́. Ọmọdé ìsí ni ẹ ò tí mọdé. Àgbò ìsí ni ẹ ò nírọ̀rọ̀ pẹ̀lú. Lọ́ọ̀dì lọ́ọ́ dẹran malẹ̀. Àgbò tó kàn bí adẹran malẹ̀.
Lórí bóyá kó jẹ́ kẹ́lẹ̀ ẹ̀yẹ ayé tí òfin tèmi ṣe lọ́jọ́ kìíní àná wọ́n mú kúrò lójú ọ̀run. Ìyàwó ní tí òfin tèmi ṣe ọkọ ẹ̀ kú kókó ni tó wá rí mi.
Irú rẹ̀ kọ́ ni ó fojú di mí. Èèwọ̀!
Àti ní táwọn òrìṣà ẹ̀ẹ́dínlógún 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 náà lùlù àwọn àgbà. Wọ́n máa gbélé wọ́n fi ẹjọ́ kọ̀ọ̀kan.
Asálùlá asálùlá ọjọ́ ọjọ́ òdodo ọjọ́ òdodo. Ajípọ̀jọ́ kúdà ajípọ̀jọ́ kúdà olùkéré àjàkéré olùkéré ló mọ kúdà ní àjàkéré ló má gẹ́lá gbogbo ẹ̀ ẹ̀yin méjèèjì náà sílẹ̀kùn lọ́wọ́ sílẹ̀kùn lọ́wọ́ àlejò wọ̀.
Mo ti mẹ́wúrẹ́ sẹ́bọ̀ lónìí, mo mẹ́gùtà sẹ́bọ̀ sẹ́yìn, àgbàtà ní gbàgbọ́ pẹ́, mo ti dòwú bí gbogbo tí ń bá gbígbà sẹ́, èmi tí mo re gbé ẹ̀dá tí mo rè dá mọ́lẹ́kùn àdìsẹ́ kọ́dúnkọ́dún, mo gbénú afárá oyin mo tún máa nú oyin, èmi tí mo bọ ìṣàkàrí ọ̀nì, oyin tó bá tàbí ara rẹ̀ lọ́tà, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ara rẹ̀ yóò dùn. Mo dígí wèrèpè, n ò níbi ká gbámú gbogbo ara ni mo fi jó wọn là. Ikú o!
Àlàní o, ọmọ ológun ẹrú o, ọmọ ẹlẹ́gbẹ̀rin ìwọ̀fà, ògùdó abijalẹ́rù, ògbójúlógún kan ọmọ àjẹ́ǹkó, igbó mẹ́kun òye, akọni ọkùnrin tí kì í bẹ̀rù ogun, ológun ẹrú ẹlẹ́gbẹ̀rún wọ̀fà, gúdúgúdú ni ẹ tí kì í fìgbà kan túra sílẹ̀. Àlàní o, ọmọ ológun ẹrú. Ẹ mọ̀ oko, ẹ kò mọ̀, Àlàní ọmọ ológun ẹrú ẹlẹ́gbẹ̀rin ìwọ̀fà, gúdúgúdú nìyẹn o, ọkùnrin ogun. Ẹ mọ̀ oko, ẹ kò mọ̀, Àlàní ọmọ ológun ẹrú ẹlẹ́gbẹ̀rin ìwọ̀fà, gúdúgúdú nìyẹn o, ọkùnrin ogun. Ẹ mọ̀ oko, ẹ kò mọ̀, Àlàní ọmọ ológun ẹrú ẹlẹ́gbẹ̀rin ìwọ̀fà, gúdúgúdú nìyẹn o, ọkùnrin ogun. Ẹ mọ̀ oko, ẹ kò mọ̀, Àlàní ọmọ ológun ẹrú ẹlẹ́gbẹ̀rin ìwọ̀fà, gúdúgúdú nìyẹn o, ọkùnrin ogun.
Super D.
Kọ́ ṣe gbogbo kinní òun dáadáa ni o. Ọmọ mi dà, ọmọ mi dà, ọmọ mi dà, wọ́n lọ́mọ mi dà sẹ́gbọ́n tí ń wí ni. Wọ́n ṣe kí ni? Wọ́n gbọ́ ọmọ mi. Wọ́n dà ọmọ mi.
Ìyá mi, ìyá mi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló mú? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló mú?
Wọ́n ti pa wọ́n ti wọ́n ti pa mọ́ mi. Ọlọ́gbà mi. Ìyá mi, ìyá mi.
Tani? Níbo ló ti ṣẹlẹ̀? Látọwọ́ ta ni?
Àlàní ọmọ ológun ẹrú ni bàbá.
Ìyá mi ò ti dé.
Ogun ti dẹ́sẹ̀. Dandan ni kí n jagun. Èmi kú lódò ọmọ kú lómi lómi.
Ó kú sílé tán, ó dákọ̀ ògbó sùn, wọ́n ṣe bí kúkú lókun. Ìgábádàbà fẹlẹ̀ jà ọlọ́kọ̀ ní sẹ́rímọ́jẹ. Àlàní ológun ẹrú o. Ó ti tọ́ kádìrú mọ́lẹ̀, dandan ní kọ́ níje. Ó ti tà kéèké lọ́rùn ẹ̀sẹ̀. Dandan ní kọ́ níjẹ ẹranko burúkú àbígá gbòǹgbò. Ó fojú àdáwọ̀ kú dẹ̀dẹ̀. Dandan ní kẹ́bọ̀rọ̀ gbé ọ lọ. Àlàní ológun ẹrú o. Ó kú palẹ̀mọ́ ogun. Mo dé togun-togun. Mo ti dé tìjàtìjà.
Olúwa mi o, Olúwa mi o, Olúwa mi, a ti dúpẹ́ o, ìyá wa ti ya ọjọ́ ìyá sinmi ogun o. Olúwa mi o.
Balógun, ẹni ọba já ọmọ èdè.
Ṣe sùúrù. Ṣe sùúrù.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o. Mo kí yín o, ẹ̀yin olóyè, ẹ kú ìdúró o. Bí láadé tá a sì ń kí gbogbo yín tẹ̀ sì yọlúndù kalẹ̀ nígbà tí sì ṣe pa níjà ti tẹ́lẹ̀.
Àbí?
Ìyá Àlàní, wò mí wò, bá a bá dákẹ́, bá a bá sọ̀rọ̀, ẹ̀rù ìjà kó ló ń bà wá o. Mo fẹ́ kó o mọ̀ pé àgbò tó tàdí mẹ́yìn ó lọ́ọ́ máa gbára wa ni. Kí ni ń ṣe ọ́? Èmi lọ́ba, ọba ìpé méjì láàfin, èmi láláṣẹ ìlú yìí, èmi ni Olódùmarè kó àkóso ìlú yìí lé lọ́wọ́, èmi ló pe mọ́ pàṣẹ.
Ta ni wàá ń bá yín jiyàn yìí? Àbí ta ni ń bá yín dupò ọba tẹ?
O ò lè bá mi dù ú, o ò sì gbọ́dọ̀ bá mi jiyàn, nítorí pé ìran mi náà ń jọba, wọn ò jọba ràn rẹ rí. Olówó ẹrú ni ọ́, olówó ni ọ́, èmi láláṣẹ. Wò mí wò, ìwọ àtọmọ rẹ, ẹ ṣọ́ gígùn, ẹ ṣọ́ gígùn, kẹ́ ẹ mọ́ bá àfẹsẹ̀ kọ́ gbòǹgbò ọ̀nà o.
Kábíyèsí, ẹ mọ̀ ń lérí sí wa mà ní. Ṣé ẹ ránṣẹ́ sí wa láti wá máa lérí sí wa ni, àbí kò yé mi tó?
Alani, ọgọ ọmọ àlè sì ni ọ́. Bẹ́ẹ̀ni, ó dá mi lójú wípé ọ lágbàlẹ̀. Wọ́n bá lágbàlẹ̀ ni ò ní máa sọ̀rọ̀ sí kábíyèsí tiwa bẹ́ẹ̀. Ó ti wá yé mi. Eléyìí tó sọ yìí kò gbẹnu bàbá ńlá kú bàbá rẹ. Kí ló fẹ́ ṣe?
Kábíyèsí! Kábíyèsí! Balógun!
Ṣe sùúrù.
Ọmọ gan o. Èmi Àlàní ló bá wíwá o. Èmi Àlàní ológun ẹrú ni wọ́n ṣẹnu ṣàkàṣàkà sí. Ọ̀kẹ́rẹ́. Èmi mà ní. Èmi wèrè tí ò níbi kan àgbámú tí ń fi gbogbo ara jó ni. Bí n bá bínú tán yìí ní kò wọlé lóye. Tó fẹ́ sọkún.
Síbi ẹni. Àlàní.
Kábíyèsí.
Ta ni ń jẹ́ mi? Olódùmarè ọba ní ń jẹ́ mi. Ta ni ọ́? Ta ni wọ́ tó ń pera rẹ níwọ lémi? Àfèmí àfèmí tọba àkọ́kọ́ sọ tó yìí tẹ́. Ìwọ ò mọ̀ pé àfèmí àfèyàn àfèyàn àfọlódùmarè. Ṣọ́ra o, ilẹ̀ ń yọ̀.
Kábíyèsí, ẹ má bínú o, àmọ́ ẹ kìlọ̀ fún Balógun kí Balógun fọwọ́ síbi tọ́wọ́ ń gbé kó má bàa fàtẹ́tẹ́ di lọ́wọ́ mi.
Àlàní.
Kábíyèsí.
Ó bàjẹ́ díẹ̀ o, ó sì jọ ń pé wọn ò gbé ọ̀ra ná. Ìyá rẹ̀ bá wí o, nítorí bí ti ń dìjà rèé. Ṣé o mọ̀ pé Ifá ṣèkìlọ̀ fún wa ńlẹ̀ yìí? Kí ló dé tí wà tọmọ rẹ tẹ́ fi rúfin tẹ́ ẹ tẹ̀lé kìlọ̀?
Rúfin?
Ẹ̀yin.
Tẹ̀lé kìlọ̀?
Ẹ̀yin.
Àwọn òrùfin kí la ṣe?
Nígbà odò ìkìlọ̀ jáde fún wa tí Ifá pé ká ṣọ́ra, a gbọ́dọ̀ tàjẹ́lẹ̀ fún odindi ọjọ́ 7. Ṣé wà tọmọ rẹ ṣe ẹ̀rù?
Àwọn òrùfin àtàjẹ́lẹ̀.
Ẹ tàjẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ọmọbìnrin tí wà tọmọ rẹ tẹ́ ẹ sùn lóye ńkọ́?
Sẹ́yìn òní kábíyèsí.
Pé bá a sún ni ọ̀sẹ̀ a sì dá sèrí àfún ọmọ mi sì sún ná, ẹ̀jẹ̀ kan báyìí ó sì jáde lára rẹ̀. Ojú mi méjèèjì báyìí ló ṣe tó fi jóná gúrúgúrú kéérú, ẹ̀jẹ̀ jáde lára rẹ̀.
Olówó ẹrú ṣábíàmọ́ nìwọ. Ẹ dáná sun èèyàn tó fi di eérú, ó wá ń pẹ́jẹ́ ò jáde lára rẹ̀. Ẹ̀jẹ̀ ò jáde.
Kábíyèsí, ǹjẹ́ ẹ gbọ́ ohun tọmọbìnrin náà ṣe fún mi? Ọmọ fọ́ mi lórí mà ní.
Ìgbà ń kọ́. Ẹ dáná sun odindi èèyàn, agbanilójú orun tún ṣẹ̀jẹ̀. Ó dà, kò burú. Ẹni tẹ́ ẹ dáná sun ọmọ rẹ̀, àròkò tó fi ránṣẹ́ rẹ̀.
Àròkò ogun.
Kábíyèsí, ṣé n tí wọ́n ń bà yín lẹ́rù rẹ̀? Àròkò ogun sí èmi Àlàní ológun ẹrú. Eléyìí kéré, ẹ wá lọ rèé wí fún wípé kó gbómi ogun kaná, à ń bọ̀ lọ́nà. Ìyá mi, ẹ jẹ́ àmọ́ rẹ lè káwa náà lọ gbáradì, ká lọ́ọ́ dira lẹ̀ fún ogun tó ń bọ̀ lọ́nà.
Ẹ gbélé gbọ́ iléyà.
Kábíyèsí, ẹ ti mú mi lẹ̀, kábíyèsí. Ẹ mú mi lẹ̀, kábíyèsí. Eléyìí.
Káì káì káì.
Eléyìí tó jẹ́ pé tí bá kọlù láàrin ìṣẹ́jú kan yọmọ pé kankan ló. Ọmọ sí o.
Ẹni wá ṣoṣo àrí ṣoṣo ṣoṣo. Ẹni wá ṣoṣo àrí ṣoṣo ṣoṣo. Àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Ẹni wọlé àgbọ̀n àríjà àgbọ̀n. Ẹni wọlé àgbọ̀n àríjà àgbọ̀n. Àlàní ológun ẹrú. Àlàní ológun ẹrú. Àlàní. Máa fọ́kọ́ mi dálà ọjọ́ kan là ń kọ́. Àlàní, Àlàní, Àlàní ológun ẹrú.
Ó ní bèyẹn sàrájọ́, olóhùn fẹ́ gun kìnìún tèmi lẹ́bi. Kékeré kìnìún tèmi o, torí kìnìún tèmi bí bá kú ọ̀.
Bẹ́ẹ̀ ni bọ́. Ọmọdé ìsí ni ẹ ò tí mọdé. Àgbò ìsí ni ẹ ò nírọ̀rọ̀ pẹ̀lú. Lọ́ọ̀dì lọ́ọ́ dẹran mọ́lẹ̀. Àgbò tó kàn bí adẹ́ran mọ́lẹ̀.
Lórí bóyá kó jẹ́ kẹ́lẹ̀, ẹ̀yẹ ayé tí òfin tèmi ṣe lọ́jọ́ kìíní àná, wọ́n mú kúrò lójú ọ̀run. Ìyàwó ní tí òfin tèmi ṣe ọkọ ẹ̀ ní kókó ni, sọ wá rí mi.
Irú rẹ̀ kọ́ ni ó fojú di mí.
Èèwọ̀!
Àti ní táwọn òrìṣà, ẹ̀ẹ́dínlógún, ẹ̀ẹ́dínlógún, ẹ̀ẹ́dínlógún náà lùlù àwọn àgbà. Wọ́n máa gbélé, wọ́n fi ẹjọ́ tó.
Asálùlá, asálùlá, ọjọ́ tí òṣòdò, ọjọ́ tí òṣòdò. Ajípọ̀jọ́ kúdà, ajípọ̀jọ́ kúdà, olùkéré, àjàkéré, olùkéré ló mọ kúdà ní, àjàkéré ló má gẹ́lá gbogbo ẹ̀. Ẹ̀yin méjèèjì la sílẹ̀kùn lọ́wọ́, sílẹ̀kùn lọ́wọ́ àlejò wọ̀.
Mo ti mẹ́wúrẹ́ sẹ́bọ̀ lónìí, mo mẹ́gùtà sẹ́bọ̀ sẹ́yìn, àgbàtà ní gbàgbọ́ pẹ́, mo ti dòwú bí gbogbo tí ń bá wí dàṣẹ, èmi tí mo re gbé ẹ̀dá tí mo rè dá mọ́lẹ́kùn àdìsẹ́ kọ́dúnkọ́dún, mo gbénú afárá oyin, mo tún máa nú oyin, èmi tí mo bọ ìṣàkàrí ọ̀nì, oyin tó bá tàbí ara rẹ̀ lọ́tà, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbẹ, ara rẹ̀ yóò dùn. Mo dígí wèrèpè, n ò níbi ká gbámú gbogbo ara ni mo fi jó wọn là. Ikú o!
Mo fẹ́ fọwọ́ ara mi síra mi.
Èmi o, èmi Àlàní ológun ẹrú. Tí bá bínú, ó ti di dandan kí gbogbo bí ó pa lọ́lọ́ ni. Tójú bá lọ, ó ti di dandan fún olùsàgbàmọ́.
Ìbọn sì jáde, ó di dandan kó jò sápamọ́ ni. Ẹ̀mí Àlàní o.
Bàbá ọ̀nà ló jìn Ẹrú ní bàbá.
Ọlọ́run pẹ̀kun. Ọlọ́run pẹ̀kun.
Ó pẹ́ títí àkólòlò àpè bàbá ọ̀nà ló jìn o, ẹrú ní bàbá.
Ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, bẹ́ẹ̀ sì ni ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀, torí gbẹ̀dẹ̀ ní dẹ kókò lágbàlá kó tó gbẹ̀dẹ̀.
Ó ń dùn mí o, ó ń dùn mí o, ó ń dùn mí o. Ó ń dùn mí o.
Ǹlẹ́ o.
Ìyá wa o.
Wà ní pẹ̀kú.
Ìyá wa.
Ǹlẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ǹlẹ́. Mọ́ yìnbọn.
Ìyá wa.
Bó wà lára rẹ̀ báyìí?
Gbogbo ẹ̀tù tí ń bẹ lára rẹ̀ pátápátá, gbogbo rẹ̀ láti yọ. Ara rẹ̀ ò ní pẹ́ yá.
Ìyún dà, ìyún dà. Ìka rẹ̀. Ǹlẹ́ ǹlẹ́, mọ́ mú mọ́ra, mọ́ mú mọ́ra, mọ́ mú mọ́ra. Nǹkan ò ní ọ́ ṣe, nǹkan ò ní ọ́ ṣe. Kárí ọ̀bọ̀nú ẹ̀, ọ́ lálàáfíà. Sọ ọ̀rẹ́ yìí tó dé yìí, àdánwò ni kì í ṣàdán tán. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀ gbádùn. Ẹ tọ́jú rẹ̀ dáadáa o. Ṣé Àlàní ti wá yọjú sí lẹ́nu?
Bẹ́ẹ̀ ni ìyá wa, wọ́n ti wá.
Ǹlẹ́ o, ọ̀ lálàáfíà o. Ǹlẹ́ o, ẹ tọ́jú rẹ̀ dáadáa o.
Ìyá wa.
Àlàní.
Ìyá mi.
Ìròyìn tó ọmọ mú wálé mọ̀ jọ ń lójú gan. Ní ọlá òní pẹ̀kun náà. Ní pẹ̀lúpẹ̀lú pé ọmọ pé ìwọ Àlàní ò nífẹ̀ẹ́ òun.
Ìyá mi, ṣé ẹ rí, kò lè yà yín lẹ́nu tó bó ṣe yà mí lẹ́nu. Níwọ̀n 20 ọdún sí ìgbà tí a wà yìí, mi ò rò ká ní ẹ̀dá alààyè kankan wà lórí iyẹ̀pẹ̀ tí ó fẹ̀mí rẹ̀ wéwu bí Ọlá Ònípẹ̀kun ṣe fara gbọta fún mi. Àmọ́ ìyá mi, ìbéèrè kan ń bẹ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ń ṣàwò.
Mo ṣàkíyèsí wípé ìfẹ́ tẹ́ ẹ ní sọ́lá Ònípẹ̀kun ó yàtọ̀ sí gbogbo ẹrú tó kù tí ń bẹ lákàtà wa. Àbí nǹkan kan so mọ́ ni tí ẹ jẹ́ kí n gbọ́?
Àlàní.
Mo ń jẹ́ ìyá mi.
Ó kú àkíyèsí. Lóòótọ́ lóòótọ́, ìfẹ́ tí mo ní sí Ọlá Ònípẹ̀kun ó pọ̀ díẹ̀ ju tàwọn ẹrú tó kù lọ, àmọ́ nídìí. Ìtàn tó so mọ́ ìgbésí ayé Ọlá Ònípẹ̀kun ni wọ́n wàá ṣàlàyé fún ẹ. Ọ̀rọ̀ ọmọkùnrin tó ń wò ó bó ṣe jẹ́ rú àti ìyá àti bàbá tó bí ẹrú náà ní ọ̀hún. Bẹ́ẹ̀ ni, ẹrú làwọn méjèèjì lágbàlá bàbá rẹ̀ ń gbò wà láyé. Làwọn méjèèjì àtakọ àtabo ni wọ́n bá bára wọn ṣeré, wọ́n ṣeré pa débi ó fi doyún. Inú wa bí bàbá rẹ̀ pé àá lẹ́rú tó ń fowó òun rà, làwọn méjèèjì sì kíra wọn mọ́lẹ̀, wọ́n sì ṣeré débi ó fi doyún. Ló bá ní kí wọ́n pa èyí ọkùnrin, wọ́n gbẹ̀mí rẹ̀ o. Bẹ́ẹ̀ ni, nígbà èyí obìnrin sì àbímọ, lòun náà bá gbìyànjú, ló bá gbìyànjú, ló bá lòun ó gbé ọmọ òun, lòun ó sá lọ. Ibi tó ti ń gbìyànjú àti gbé sá lọ ní wọ́n bá tún gbẹ̀mí òun náà. Nígbàtìgbà náà lọ́lá Ònípẹ̀kun ti ń bẹ lákàtà mi tá a ti ń tọ̀, Títí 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 tó fi dàgbà débi ó déhùn. Sọ wá rí i pé ìbágbépọ̀ wa ó sì wá fẹ́ jọ bí ẹni pé àti fẹ́ di mọ̀lẹ́bí ń ló ṣe lè ṣe ohun tó ṣe fún ọ̀hún.
Ìyá mi, lóòótọ́ ìtàn ìgbésí ayé Ọláonípẹ̀kun ó wúwo díẹ̀ tó tọ́.
Ó wúwo, ó wúwo, ká mọ̀ purọ́, ó wúwo. Ọkọ mi.
Ìyá mi, mò ń jẹ́.
Ọ̀wá mọ ohun tí mo fi ò ṣe fún mi. Bó o bá lè ṣe, inú mi ò dùn. Ọ̀rí tí ara Ọlánìpẹ̀kun bá balẹ̀ dáadáa, dákun, bá ń fìfẹ́ hàn sí, kó o fà á mọ́ra, kó o sì bá ń dá lọ́lá. Ìyún la fi lè san oore tó ṣe fún ọ.
Kò burú ìyá mi, ẹ lè gba nǹkan tì lọ́wọ́ mi. Kò burú, kò sí wàhálà.
Ó káre, ó káre.
Ìyá mi.
Ẹ kú àlọ́bọ̀.
Àwa ni ẹ jẹ́ n wọlé kí n bomi sára.
Ó ṣe pàtàkì, lọ bèrè bomi ara, bomi ara.
Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá.
Tọ̀sán tòru lẹ́yìn fi ń ṣiṣẹ́, ẹ kú iṣẹ́.
Ẹlẹ́mẹ̀jọ ah, ẹ mà láyà o. Ibo lẹ rò pé ń lọ? Ìdúró wa ń bí báyìí, ó jọ páǹsẹ̀rẹ̀ ń bí.
Àmọ́ ó ṣàyè pé mo ti kí yín, mo sì ti yìn yín, kí lédùn owó abámi sọ ilé ẹ̀sán rẹ ni. Ẹ wò, ẹ ṣe mi fẹ́ wọlé.
Ẹ dúró bẹ́ẹ̀. Bàbá ti sọ fún wa wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ bí wá nítorí pé bàbá ń bẹ níyẹ̀wù níbi tí wọ́n ti ń rẹjú lọ́wọ́.
Bí bàbá yín bá wá sọ pé ẹnikẹ́ni, ṣé bí èmi ò wó òtẹ́rù ni? Ẹ wo, ẹni bá ló wó òtẹ́rù, ìwọ̀nba tó fẹ́ fi tọ́nà ló mú dání o. Ẹ wò, ẹ ṣí.
Ẹ wo bí kódà bàbá ní pé bó ṣe ìyá àwọn ni ká má jẹun wọlé. Àmọ́ o, bóyá ká ẹ lọ jòkó dì wọ́n níbi ìjòkó ìgbafẹ́ tàbí ká ẹ lọ ká ẹ padà wá.
Jù bá ń lọ.
Ọ̀dà kò burú, níjókòó gbafẹ́ kò burú, nídúró de. Àmọ́ o, bó bá jẹ́ ilẹ̀ jíṣẹ́ ọwọ́ yín lójú mi báyìí làá fi sun gbogbo yín. Irẹ́ o, wá bí wá bí bóòlù wo dákun, ṣé ẹlẹ́ràn ọ̀gbẹ́ lé tó wà ẹmu tí mo máa ń mu ògidì bá ń gbé wá bẹ́ẹ̀rẹ̀ ọ̀gbẹ́ bá yọ déédéé ni bójú kó díẹ̀ tán. Kì í pẹ́ dáa fún yàn. Lèmi náà wá jókòó sórí aago ọ̀rẹ́ mi. Ọ̀ṣẹ́ o, ọ̀ṣẹ́ o, yóò dáa fún ọ. Dídí dídí dídí. Wá, ṣé o sọ pé òrojú mi ni?
Kí ló ṣe yín lójú?
Mo ti fojú bọ́ ọ sọ, mo fara bọ́ ọ sọ, mo fi gbára bọ́ ọ sọ. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, èmi ò fẹ́ wàhálà o, ìyìn fẹ́ wàhálà fàyè mi o, àti pé ìwojú ìrojú ìmọ̀ tẹ́ fojú yín sọ.
Wo ẹrú wù mí, ìròyìn ayọ̀ ni mo mú wá fún ọ. Mo ṣetán láti yọ kó lóko ẹrú níwọ̀n ìgbà tó bá ti gbà kémi àti rẹ máa ṣe wọléwọ̀de.
Ká mọ̀ sí wọléwọ̀de nínú ọgbà wa yìí. Tẹ̀sí mo rú èèyàn tó lówó mi jẹ. Èmi ò fẹ́ wàhálà, ìfẹ́ yọnu fáyé ara mi o. Ẹ wo, ìyìn ṣe wọléwọ̀de kankan o. Ẹ jẹ́ mọ̀ kó bára yín.
Kò bára ẹbí bò ó. Fọkọ ara rẹ balẹ̀. Ọmọ bọ̀rọ̀ kìíní lèmi náà. Ọmọ bọ̀rọ̀ kìíní àmà ṣọ̀rẹ́ bọ̀rọ̀ kìíní ni. Bẹ́ẹ̀ lọmọ olówó àmà ṣọ̀rẹ́ olówó. Mo fẹ́ ṣe ọ́ lóore ni. Nílùú wa lọ́hùn lójókù, ọmọ bọ̀rọ̀ kìíní ni mí. Bí ó bá ṣe ìyá àbí tó fi kú ṣèfàjẹ́. Èmi àti ọ̀rẹ́ mi bákan náà la ṣe máa ṣe, àbí kí tún lówó jùlọ. Fọkàn ara rẹ balẹ̀, ń tọ́jú rẹ.
Ẹ tọ́jú mi.
Bẹ́ẹ̀ ni.
Ó sì dá yín lójú pé lówó mi ò ní bínú. Ẹ wo.
Ọ̀ sí bèbè ni.
Kò sáàyè fáwọ̀ irú láti sin bèbè.
Mo sì fẹ́ràn bèbè, èyí ra bèbè fún ọ, èyí tún sí fúnra mi.
Ẹ ra bèbè fún mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún sí fún mi.
Ìwọ̀n ìgbà tó bá ti jẹ́ mi ní ìhò, fi yòókù lẹ̀.
Ẹ wò ó sì dá yín lójú pé kò ní sí wàhálà.
Wàhálà bíbú, ṣé o ti gbàgbé pé èmi àtọ̀rẹ́ mi kò rí kòsùn ní wa ni? Ọ̀rẹ́ mi ò lọ́pọ̀lọ́ kọ́kọ́, èmi ni mò ń kó làákàyè sí lórí. Bí ò bá rí mi kò sí ohun tó lè ṣe. Ṣé o mọ̀ pé gbogbo àṣẹ tọ́rẹ́ mi ò bá pa tí ìbá ti kéjì àṣẹ òun kò lè ṣeé ṣe? Èmi gángan làṣẹ. Fọkànbalẹ̀, ìwọ ṣáà ti jẹ́ mi ní o.
Ń da ẹ fún mi ní ìwọ̀n ìgbà díẹ̀ kí n fi rò, bí n bá ti rò tán jẹ́ kẹ́.
Wò ó, má wàá rorò kúrò, tó bá ti rọ gbẹgbẹgìrì jù ní máa ń ṣàn ni fàmí orúgbọ̀n.
Ní kíákíá ni.
Ọ̀gá farun mú.
Ẹ wo àti irùngbọ̀n àti irun mú, ẹ jẹ́ àmọ́ mú un lẹ́sẹẹsẹ. Ẹ wo gbélédùn àbá ní ẹ padà bá ń sin bèbè tẹ́síra bèbè fún mi. Ẹ ń fàyín náà.
Mo kó bèbè dé lọ́la. Mo kó bèbè dé lọ́la o.
Ó mà ṣe o. Bí ò bá ṣe ti ọmọ tó fi ara gba ọta ìbọn tí mo fẹ́ yìn fún Àlàní ológun ẹrú ni. Àlàní ológun ẹrú ìbá ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra.
Ẹ dúró náà bá lè ní. Ká wá lọ mọ tẹ́ ń wí tó fẹ́ gba kú oníkúkú tó lọ fara gbàbọ̀. Ká lọ mọ́ náà.
Ọmọ àbúrò mi ni.
Àbúrò yín?
Bẹ́ẹ̀ ni.
Wúrà ọlá.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ̀yin ṣe wá mọ̀ pọ̀ mọ́ bíbí inú wúrà ọlá ni?
Àmì ara ló sọ mí.
Àmì ara. Baálé mi, nǹkan kan sọ sí mi lọ́kàn.
Bíi kínú?
Ẹ káre. Mo kí gbogbo àwa tí a lọ sí ojú ogun náà. A ò ní ṣìṣe. A mọ̀ lọ re, a mọ̀ bọ̀ re ni. Ìkọ́ ìkọ́ bálá, ìkọ́ ìkéjò lọ́nà. Ǹjẹ́ ẹ mọ ìdí tí mo fi pe àpéjọpọ̀ yìí? Ìdí tí mo fi pe àpéjọpọ̀ yìí ni wípé mo fẹ́ dá ẹnìkan lọ́lá. Ǹjẹ́ ẹ mọ ẹni náà? Ọlá ò ní pẹ̀kun, òun lẹni tí mo fẹ́ dá lọ́lá. Ọlá ò ní pẹ̀kun, súnmọ́ bí. Ṣé ẹ wá rí o, láti òní lọ, Ọlá ò ní pẹ̀kun ti kúrò nínú ẹrú. Ó ti di amúgbálẹ́gbẹ̀ẹ́ èmi Àlàní ológun ẹrú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣé ẹ wá rí gbogbo àpọ́nlé àti ẹ̀tọ́ tó bá tọ́ ni mo fẹ́ kẹ́ ẹ máa fún Ọlá ò ní pẹ̀kun. Ẹnì kankan nínú yín ò gbúdọ̀ rí i fín, nítorí bó bá rí bẹ́ẹ̀, ìjìyà ń bẹ fún ẹni tó bá ṣerú nǹkan báwọn.
Olúwa mi, ẹ máa ṣéwé máa dúpẹ́, ẹ máa ní dààmú mo máa mọ lóore. Ẹ bá mi kí wọ́n ṣe.
Ọlá ò ní pẹ́. Ìyá mi o, ìyá mi o, òrìṣà mi o, ìyá mi o, ìyá mi alátìlẹ́yìn mi.
Káre ọkọ mi.
Ìyá mi o.
Káre ọkọ mi.
Ìyá mi o.
Káre. Ọmọ ògbọ́rọ̀ sí ọ̀rọ̀ rẹ̀.
Àṣẹ.
Ọmọ ògbọ́ tiẹ̀.
Àṣẹ.
Káre.
Àṣẹ.
Ọlá ò ní pẹ̀kun. Mo mọ̀ kí ọ, o kú oríire. Mo kí ọ kú oríire. Mo ló o kú oríire. Igbákejì tí wọ́n á fi ọ́ jẹ lé ní ọ́ lógbó, ọ́ lòótọ́.
Àṣẹ.
O sì ní ṣìṣe.
Àṣẹ.
O ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ.
Ìwọ èrè ìwà rẹ ń ló jẹ yìí o. Bó ti ń ṣe ni kọ́ ọmọ ṣe mọ́ ìwà rẹ padà. Ọ̀kadì yóò dà fún ẹ̀yin fún ẹ̀yin tó kù. Ẹ la tílẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dé dáadáa o. Èyíkéyìí nínú yín, ìṣelógun, ìṣẹ́rú, tó bá kẹ́fín aburú kan tó fẹ́ ṣẹlẹ̀ sọ́mọ mi, tó bá kọ̀ tí ò bá wí jáde, yóò fi kú ṣèfàjẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ mo ẹ kú àpérò.
Ìyá mi, ìyá mi, ẹ dákun, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín ni.
Rere, àsìkò ìdùnnú lọ wà yìí, nǹkan ọba fún òbí.
Inú mi ò bá sì dùn tí ẹ rí bẹ́ẹ̀ bá fún un láṣẹ. Ó wù mí ká yọ̀ǹda àwọn ará bíi kí wọ́n fè mí, kí wọ́n fi sinmi.
Ìyún àwọn ẹrú.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Kí wọ́n mọ̀ ṣiṣẹ́ lẹ́nìí rárá.
Bẹ́ẹ̀ ni ìyá
Kí wọ́n fi bá Ọlá òní pẹ̀kún ṣàjọyọ̀ ọdún Ìyún náà dáa, àṣẹ ti gùn.
Bẹ́ẹ̀ ni ìyá mi. Ìyá mi o, ẹ ṣeun ìyá mi. Ọlá òní pẹ̀kun, dìde sókè.
Àmì ìdánilọ́lá rẹ̀ rèé, tẹ́wọ́ kò gbà.
Olúwa mi ṣe gidi gan. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lórí. Mo lè wá ń ṣe májẹ̀mú fún yín wípé mi ò ní kọjá ìyá ara mi. Ibi tẹ́ ẹ bá ní dúró sí ni màá dúró sí. Ibi tẹ́ ẹ bá fi yọ̀ mí sí ló máa ṣò mí sí. Olúwa mi, ẹ ṣé. Ẹ bẹ́ẹ̀ bá mi kúrò mi yẹ sì ń wò mí ràn.
Àlàní ọmọ ológun ẹrú ẹlẹ́gbẹ̀rin ìwọ̀fà. Gúdúgúdú nìyẹn o, ọkùnrin ogun. Ẹ mọ̀ oko, ẹ kò mọ̀. Àlàní ọmọ ológun ẹrú ẹlẹ́gbẹ̀rin.
Bọ́lọ́dẹ òkú, olúwa mi o, Jagunlabi tí ń jagun bí àrá, olúwa mi bẹ̀ o, olóòsáyé nu ayé, ayé pọ̀ nu ayé, àbí wọ́n fẹ́ dára ṣòfò.
Bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ̀mí ara wọn ṣòfò. Ẹ̀yin méjì tẹ́ ń bẹ lápá àlàáfíà mi, ẹ gbà báyìí lọ. Kẹ́yìn méjì tó kù náà gbà báyìí. Ẹ̀yin tó kù, ẹ tẹ̀lé mi.
Ọgbọ́n ojú ọ̀nà lálá kí ń sọ, olúwa mi ìgbòmẹ̀kun yìí, òṣàlù tí gbogbo olúfòbí ń kàn, ọmọ ògbóyẹ̀rẹ̀ ń takùn.
Ó burú jáì.
Níbo náà ti wọlé? Níbo wọ́n ti wá?
Kábíyèsí, nǹkan burúkú ni o, ó le gan ni o. Èyí tó tiẹ̀ ṣẹlẹ̀ lóru mọ́jú èmi ó lé. Ṣe rí àwọn aráàlú tó fara kó, ó pọ̀ o, ó pọ̀ o. Káàtì wá nǹkan tá a máa ṣe sí o.
Kábíyèsí, ìwádìí tá a ṣe ká tó dáàfin, ó fi yé wa pé bólóde òkú òun ni ò jẹ́ ká fi ẹ̀dọ̀ lórí òróǹro nínú ìlú wa o.
Kí ló wá kàn wá pẹ̀lú ọ̀rọ̀ bólóde òkú? Ṣáwa ní bájà ni àbí ta ni?
Ó fi ṣe pé tápá ò bá káràbà, apá ká gbòǹgbò díẹ̀ ni.
Torí oògùn tá a gbọ́ pé òun àti olówó ẹrú jà.
Àtàlà ní ọmọ rẹ̀.
Àtàlà ní ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ṣé ẹ ríran báyìí? Ṣé ẹ ráyé báyìí? A sì ń wí ẹ̀yà Àlàní àtàlàní olówó ẹrú wọn ò já wí. Àpé wọ́n pàrokò wọn náà wọ́n ti múra ogun. Ṣé ìyà ìmọ̀dí kọ́ làwọn aráàlú ò mọ̀ jẹ báyìí? Kí ló dé tí wọn ò kógun wọn lọ síwájú?
Kábíyèsí, ohun tèmi tí ẹ̀ gbà lérò ni pé kẹ́ ẹ pàṣẹ fáwọn ọmọ ogun ká ṣígun lọ bá Àlàní àtìyá rẹ̀, wọ́n lè mọ̀ pé n tó ṣe ò dáa.
Kábíyèsí, àmọ̀ràn tèmi rè ń ṣe là bá ránṣẹ́ sí Àlàní àti ìyá rẹ̀, torí ẹni bá mọ iṣẹ́ jẹ ó gbọ́dọ̀ mọ̀ pé ojú ẹ̀ yọ ni. Gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ yìí, Àlàní àti ìyá rẹ̀ ló dálẹ̀. Ká wá ránṣẹ́ sí Àlàní àti ìyá rẹ̀, ká sọ fún wọn pé kán lọ kojú bólódì òkú, kán lọ yanjú gbogbo aáwọ̀ tí ń bẹ láàrin wọn, torí gbogbo ohun tó ṣẹlẹ̀ nínú ìlú yìí, àwọn aláìṣẹ̀ ló kàn ń jìyà ìmọ̀dí.
Ọ̀rọ̀ ọpọlọ wà bẹ́ẹ̀.
Ẹ wò ó, àgbà ọ̀rọ̀ lọ tún sọ o.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Bó tilẹ̀ jẹ́ pé èmi ò ní fẹ́ ká ránṣẹ́ sí kó mọ̀ wá lérò pé àwa náà fẹ́ gbógun pẹ̀lú òun. Ìdí nù tèmi ò fi mú wá bí ìmọ̀ràn pé ká rán ìyálóde sí.
Ó dà bẹ́ẹ̀.
Fọkàn rẹ balẹ̀ ìyálóde, nítorí bá a bá pé kí gbogbo olóyè sí lọ àbí ká rán ẹ̀kan nínú àwọn ránṣẹ́, ó lè rò pé jà ogun la gbé wá. Ṣé ẹ mọ̀ pé olè ló mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta? Ẹ kàn wí fún tùbínùbí ní.
Sọ̀pọ̀nà ni kábíyèsí.
Ìyálóde ṣé ó máa gbọ́ balẹ̀ lù ni.
Ẹ̀yin ìlú, ẹ fọkàn wa balẹ̀. Ẹ kábíyèsí, ìgòmẹ́kun oyè, aburú òkùnkùn ní sèyìn fún wa.
Ìbà lójú ogun.
Ẹ ṣeun olúwa mi. Iṣẹ́ tẹ́ ẹ náà yà lóde yìí, inú mi dùn, ara mi sì yá gágá sí i. Ṣùgbọ́n mo fẹ́ ká fi ojú bí ká fi wò ó. Tá a bá ní yóò yá lóòrò, tó bá yá lẹ́bù ńkọ́? Tá a bá sì ní yóò yá lẹ́bù, tó bá wá padà yá lóòrò ńkọ́ olúwa mi? Ẹ̀yin àmọ̀ràn tèmi lélẹ́yìí olúwa mi, tẹ́ ẹ bá lè bá ń pàṣẹ sí i. Bí ìyálóde bá ti ń lọ, èmi balógun bí iná, balógun bí àrá, ẹ ṣe jẹ́ kí n tẹ̀lé.
Àdìjà. Wòmí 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 wòmí, bó o bá tẹ̀lé, ṣé ìyá Àlàní àtọmọ rẹ̀ ò ní rí bí ogun?
Ẹ̀yin kábíyèsí, ìsọ̀rọ̀ ní gbèsè. Èmi ò ní bájà lọ. Ẹbí mi náà ti rójú ilẹ̀, mo ti rẹ́nu ọkọ́, ẹ jẹ́ ń tẹ̀lé wọn lọ. Nígbà bá dán, kábíyèsí, wọn ò ní jà. Kódà tí wọ́n bá fi omi gbóná pàdé mi, èmi ò fi tútù pàdé wọn olúwa mi. Mo fi dá yín lójú pé n ò ní fa wàhálà. Bẹ́ẹ̀ ni, n ò ní jà.
Àlàní bàjẹ́ o.
Mo mọ̀, n ò fi rẹ́ra iṣẹ́ ìlú mi.
Ìyálóde.
Wọ́n yìnbọn. Gbogbo rẹ̀ náà mo ti fi hàn yín o. Ẹnikẹ́ni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ ń bí àgbàdo tí wọ́n bá mi gbìn, kẹ́ ẹ mú balẹ̀ ní o. Kò jù báwọn náà lọ. Nígbà bá wá tẹ̀síwájú, ibi oko kòkó àbí ìbọ́nà náà rèé.
Ẹ kò sí wàhálà.
Wọ́n sì pé mo ti wá ń mo ti ń wò pé sáà tí wọ́n sì na oko kòkó ọ̀hún tó jọ mẹ́ta náà. Àwọn wo nu?
Ìyá Àlàní, ẹ mọ̀ nílẹ̀, ẹ ǹlẹ́ o.
Balógun.
Ìyá Àlàní.
Ìyálóde. Mọ̀dé. Mebí wọ́n ní bàbá lé ní tá a bàbá ni.
A máa ń padà ní ìyá wa.
A sì lẹ́yìn ẹni ni. Balógun, ẹ wá ń délé, ẹ bá mi, ẹ sì tún wá mi wá sórí oko ní àyìn. Ìwọ sì mú ọ bọ̀, ẹ àbọ̀ abá lọ̀rọ̀ tiẹ̀. Ẹ dákun, amọ̀ràn rí yín tí ò wá sí, àbí wọ́n tún ní ẹ wá mú wa wá ni?
Ìyá Àlàní, mú yín wá bíi ti bó o, mú yín wá bíi ti bó o. Ẹ wò mí, kò sógun mọ́kànsọ́tẹ̀ mọ́ ńlẹ̀ yìí, kíkẹ́ ọ̀rọ̀ ló kù. Kábíyèsí aláyélúwà, aláṣẹ kejì òrìṣà, ikú bàbá yèyé, àwọn ni wọ́n rán mi sí yín.
Mò ń gbọ́.
Ẹ ṣeun. Wọ́n ní ká sọ fún yín wípé ayé tá a wà yìí, kò sí bẹ́ẹ̀ yẹn ó ṣe rìn torí rẹ̀ ò ní mì lọ́rùn rẹ̀. Ọmọdé kan ò sì ní jẹ̀kọ kọ́mọ́ra lọ́wọ́ o. Wọ́n wá ní àìbá àmọ́ àwọn lè ti sẹ̀yìn lẹ́sẹ̀ kan tàbí méjì, kó torí ẹ̀kẹ́ ẹ̀ máa bínú sáwọn. Wọ́n wá ní gbogbo ohun táwọn bá ti ṣe fún yín, kẹ́ ẹ dábọ̀, kẹ́ ẹ fi yèdénú, kẹ́ ẹ fi yèdékùn, kẹ́ ẹ fi yèdé gbẹ̀dùgbẹ̀dù ara, kẹ́ ẹ forí jà wọn. Ẹ dákun, ohun tí wọ́n rán wá sí yín nù. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo wa lájọ wà ń lù bí ìlú ṣe ń dàrú. Ìgbà míì á sùn báyìí, á máa gbọ́rọ̀ ìbọn lóru, oríṣiríṣi wàhálà ní ìṣẹ̀lẹ̀ nù lù. Ṣùgbọ́n gbà tẹ́mi àti kábíyèsí tá a jọ jókòó tá a ṣèwádìí àwọn nǹkan yìí, a rí i pé látọ̀dọ̀ bólódì òkú èyí tí ọmọ rẹ̀ ṣẹ̀ sọ́dọ̀ yìí tẹ́ ẹ sì bá wí, a rí i pé bẹ́ẹ̀ ni wàhálà ti wá níta torí ẹ̀ wá dùn.
Ńgbà sì tí a rí ẹni tí ń dà lóru, kí ló ṣe á kan èmi àtọmọ mi?
Ìyá wa, kẹ́mi ọlá yín gùn o, ká rí yín pẹ́pẹ́pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́.
Àṣẹ, àṣẹ.
Ìyá wa, ìrúrò ìrànlọ́wọ́ yín la fẹ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́, bẹ́ẹ̀ni.
Ìrànlọ́wọ́ yín la fẹ́, ìyá wa. A fẹ́ kéèyàn dá Àlàní fún wa, àtàwa àti kábíyèsí, ká jọ ṣe ìpàdé pọ̀ bí gbogbo làásìgbò tó ṣẹlẹ̀ nínú ìlú wa yóò fi dohun gbàgbé ní. Ìyá wa, ìṣàánú wa.
Tọ́lọ́ tó kù kankan tí mo fi pamọ́ o. Nínú ìwádìí tá a ṣe, a rí i pé Àlàní òun ló lè kojú ogun yìí tí ló tùbà tí ló tùsẹ̀ tẹ́ kó ké bí eku ẹyẹ ó ké bí ẹyẹ tọ́lé èèyàn fọ̀hún bí ọbẹ̀ èèyàn. Ẹ dákun.
Ìṣàánú wa, ìyá wa.
Balógun.
Ìyá Àlàní.
Ìyálóde.
Kárí yín pẹ́, ìyá wa.
Mo mọ̀ ti di aròbó. Mo ti dá ọmọ àgbékọ́rùn roko lójú yín nu o. Tẹ́ mọ̀ tàn. Ẹ̀yin kẹ́sẹ̀ lẹ́sẹ̀.
Ẹ fẹ́ fọgbọ́n mọ́mọ́ mi lọ sáàfin. Ẹ tàn án lọ. Àbí?
Kò rí bẹ́ẹ̀.
Ẹ tiẹ̀ ní ó rí bẹ́ẹ̀. Bó tiẹ̀ rí bẹ́ẹ̀, ẹ bọ́mọ mi náà ní digbí. Bálà ní ni. Ń dáa náà. Ẹ wá lọ rè jíṣẹ́ fún kábíyèsí. Ẹ lémi pé Àlàní ó bá wọn láàfin.
Ẹ̀yin ọ̀dà, inú wa dùn báyìí, inú wa dùn. Àmì mi tiẹ̀ rò pé bá a ṣe dé àyè báyìí, kákan Àlàní kájọ mọ́ ọ lọ ni tó rọ̀ rẹ tèmi ni.
Ó lè nánú pé ń bẹ́nu oko, ẹ nánú pé kẹ́ lè mọ́ lọ.
Ó ti yé mi, ó ti yé mi. Ọ̀dà, ẹ ṣeun. Ẹ bá ń kálà ní dáadáa o. Ẹni balógun ní ká ẹ máa kí o. Ọ̀rẹ́ mi dáadáa. Mo fẹ́ràn Àlàní pọ̀. Ọmọ tó dáa ni.
Àbẹ́ẹ̀rí nǹkan ọmọdé. Àlàní wà lólùgbàlà wọn nílùú ìlú ìsìn. Ó dà bẹ́ẹ̀. Dákun já re oko kòkó tá a pé à ń.
Ọmọ àtàpàtà dìde tó ń bá ọmọ bọ̀rọ̀ kìnìún rìn bí ò bá ṣọ́ra òun ni ó jẹ́ irú rẹ̀. Kí ló dé? Kí ló dé? Lóòrù yìí náà wọ́n ti ní dúró dé òun. Bá a sì bí wọ́n pé ọjọ́ ti lọ, wálé kò lọ. Ká o. Olúwa mi o. Olúwa mi.
Wòmí, gbogbo ohun tó wí pátá ni mo gbọ́.
Èmi kọ̀ọ̀kan.
Àmọ́ èsì ọ̀rọ̀ rẹ kì í sọjọ́ òní. Ó dọjọ́ mi ọjọ́ rí. Ó sì lè jọjọ́ bí fún ọ náà.
Olúwa mi o, ẹ̀rọ ẹ̀rọ.
Mo fẹ́ kájọ débì kan kó tẹ̀lé mi ká lọ.
Olúwa mi, àwọn àgbà náà lọ wí pé ẹni abíire kẹrin òru. Òru tẹ̀sí ń wò yìí kó mẹ́ni ọwọ́. Olúwa mi, èmi ò bá wò pé ẹ jẹ́ kílẹ̀ mọ́, ẹ jẹ́ kílẹ̀ mọ́ ká tó lọ Olúwa mi.
Lẹ́nu rẹ.
Olúwa mi.
Sọ́ọ̀ máa jà mí níyàn ni. Èmi Àlàní mà ní. Àlàní ológun ẹrú.
Bàbá o.
Sọ́ọ̀ tuntun sọ, àbọ̀ tẹ̀lé mi lẹ́rọ̀.
Ìlọ́yà, ìlọ́yà, ìlọ́yà. Olúwa mi o.
Àlàní.
Kábíyèsí.
Ọ̀pọ̀ lápè ìbálarí. Ìwọ àti ìyá rẹ mo ránṣẹ́ sí. Àmọ́ ìwọ àtàwọn ẹ̀ṣọ́ rẹ lẹ wá. Síbẹ̀síbẹ̀ kò dùn mí, mo fara mọ́. Nítorí wọ́n pé bí iná bá jó lóko, mọ̀jàlá ó délé ṣòfófó. Ní tá a bá ti wí fún ọ, ìyá rẹ ti gbọ́. Ohun tí mo dẹ̀ fẹ́ bá yín sọ kìí ṣètàn mọ́. Gbogbo wa là ń gbọ́, la dẹ̀ ń fojú ara wa rí wípé ogun abẹ́lé ń jà wá nílùú yìí, tí wọ́n ń wá lóru, tí wọ́n ń pa kúkúrú, tó ń pa gígùn, wọ́n ń pọmọdé, wọ́n ń pàgbà. Gbogbo wa la mọ̀ yìí pé bólóde òkú òun ní ń wá tí wá ń kó wa níròrò. Kí wá nìwọ àtìyá rẹ lè ṣe sí?
Ẹ dákun kábíyèsí, kí ló wá kan èmi àti ìyá mi nínú gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Àbí wọ́n wí fún yín pé àwa là ń pa wọn ni?
Mo ti sọ síwájú, mo pé bólóde òkú ló ń kógun jà wá, àmọ́ ohun tó kàn yín ni pé ogun tíwọ àtìyá rẹ tẹ́ ẹ fúnra ara yín pè, tẹ́ ẹ pè lọ́dọ̀ bólóde òkú, ogun tẹ́ ẹ jà lájàkù, òun ló fà á tí bólóde òkú tó fi wá ń kógun jà wá lábẹ́lé.
Àmọ́ kábíyèsí, ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán lélẹ́yìn kò tó wọn àyàdá sí i.
Ó dìgbà tán bá pa gbogbo òlúrun kẹ́ tó mọ̀ pé tó ń tà ń yọ pọ́npọ́ sí.
Kábíyèsí, èmi rò wípé kò tó ohun tó yẹ kẹ́ ẹ ránṣẹ́ sí mi sí ni, àmọ́ nígbà tọ́rọ̀ náà ti rí báwọn, wọ́n wá wọ̀rọ̀ kan fi ṣàdá, a ó wá nǹkan ṣe sí.
Ẹ wò mí wò, ẹ má wá nǹkan ṣe sí o.
Ohun tèmi fẹ́ kẹ́ ẹ ṣe sí òun mo fẹ́ wí fún ọ yìí, tẹ́yin ò bá tí mọ̀ tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ lọ́ọ́ kọjú ogun bólóde òkú lóríta mẹ́ta níbùgbé àwọn ayé ajígbẹ́bọsí àti àrìnàkò oníṣègùn lájùlé ọ̀run nínú igbó ọ̀wọ́n ìnà ní kẹ́ ẹ ti pàdé ogun. Ẹ má jẹ́ kógun ó jà wá nílẹ̀ yìí mọ́. Ní tí mo ṣe ránṣẹ́ sí yín nù.
Kábíyèsí, ẹ lọ rèé fọkàn balẹ̀. Èmi Àlàní ológun ẹrú, mò ń fi àsìkò yìí sọ fún yín wípé kí ẹ lọ rèé fi ọkàn balẹ̀.
A ti fọkàn balẹ̀, ó ti pẹ́ tẹ́ ẹ ti ń wí fún wa pé ká fọkàn balẹ̀, a sì gbọ́kàn sókè, a fọkàn balẹ̀. A mọ̀ pé ẹ ṣe, àmọ́ kẹ́ ẹ ṣe kíákíá ni o. Ìrètí pípẹ́ àmọ́ mọ́kàn ṣàárẹ̀.
Kábíyèsí, mo ti gbọ́ gbogbo ohun tẹ́ wí pátá. Ǹjẹ́ èmi lè máa relé?
Ó dìgbà.
Gúdúgúdú nìyẹn o, ọkùnrin ogun. Ẹ mọ̀ oko, ẹ kò mọ̀. Àlàní ọmọ ológun ẹrú ẹlẹ́gbẹ̀rin ìwọ̀fà. Gúdúgúdú nìyẹn o, ọkùnrin ogun.
Mi bá máa ṣe nǹkan tí ò dá fún wọn. Èyí ti jẹ́ kó mọ̀ sára. Ìbá ti fi mú wọn dánrin. Èyí ti wọnú wọn jáde. So wá rí balógun tẹnu rẹ̀ gbọ́rọ̀ òun. Ojú ẹ̀sìn rẹ̀ ti sú tí ó rọ̀. Àà, sára ìlú ilẹ̀ yìí náà ni.
Bẹ́ẹ̀ ni, aráàlú ìyá wa.
Ẹ̀ẹ́, ságbolé kan náà lẹ́yìn méjèèjì ti jáde ni.
Rárá o, agboolé eléwé lèmi ti wá o, àbí?
Ìwọ kejì sẹ́nu ń dùn ọ́ ni, àbọ̀ ọ̀rọ̀ ọ̀gbọ́n nǹkan tí mo wí ni. Agboolé wo ni wọ́n ti jáde?
Àlàní, sọ́pọ̀ mọ̀ mí ni. Ah, mo mọ̀ ọ́ dáadáa Àlàní. Kódà bàbá rẹ àbúrò ló jẹ́ sí bàbá mi. Kódà ẹ̀gbọ́n ni mo jẹ́ sí ọ.
Olúwa mi, ẹ má bínú, inú burúkú kò ní bí mi. Ọ̀rọ̀ tó sọ yẹn, mo mọ̀ pé kò mọ̀ọ́mọ̀ sọ, ó ṣèṣì jábọ́ yẹnu rẹ̀ ni, ó ṣèṣì ni, ó ṣèṣì jábọ́ yẹnu rẹ̀ ni.
Dákun, sẹ́mi ló ń bá wí? Èmi làbúrò rẹ̀. Àyà máa kú ọ o. Jẹ́ n bi ọ́ ní ìbéèrè kan. Ṣé wọ́n mọ̀ wípé kékeré ẹkùn, àgbàlagbà ẹkùn ní í ṣe ni? Bí ẹkùn ó ṣe lè wù kó kéré mọ́ tó, àgbàlagbà ẹkùn ni ó mọ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni, àgbà ẹkùn.
Àbórí rẹ̀ burú ni. Bínú bá bí mi tán, èmi Àlàní. Àlàní ológun ẹrú, wọ́n ní kó wọlé lóye. Ọlá ò ní pẹ̀kun.
Olúwa mi.
Inú mọ̀ tí ń bí mi.
Olúwa mi, ẹ má bínú. Ẹ̀yìn tí tó sọ yẹn àṣìsọ ọ̀rọ̀ ni, kò mọ̀ọ́mọ̀ sọ, ìdídì ni.
Ọlá ò ní pẹ̀kun.
Olúwa mi.
Inú tí ń bí mi. Sọ wá rí arábìnrin tó dúró yìí, mo fẹ́ kó gbé tẹ̀lé mi. Ó dá mi lójú wípé ọjọ́ ìyá rẹ ti tó, òní ló sì jẹ́ ó dẹ̀ jẹ́ gbádùn ni. Gbé fún mi, kó gbé tẹ̀lé mi ká lọ.
Àgbàká àgbàká lẹ̀fọ́n gbọ́dọ̀.
Mọ̀lẹ́bí mi ló tún dùn báyìí. Àmọ́ o, bọ́ ọ ti wá dùn yìí, àkóbá lọ fi ṣe fúnra rẹ o. Nítorí ìgbàkigbà bí n bá ti nílò rẹ, wọ́n mọ̀ ké sí ìyá rẹ ni. Ẹ sì gbúdọ̀ kọ̀ mí lóhùn. Ṣé tí ń dùn ọ ni? Àbẹ́nu ló ń dùn ọ́ tó lè dá mi lóhùn. Dìde! Ó kóra rẹ bóde.
Ìyá mi o!
Ṣé kò yẹ kẹ́ ẹ dúpẹ́ oore tí mo ṣe yín?
Mo dúpẹ́. Mo mọ̀ ọ́ lóore.
Ẹ wo bí wò, lóòótọ́ ni mo mọ̀ wípé ẹbí kan náà jọ ni wá, àmọ́ o, n ò léèwọ̀, kò sì sí ohun tí n ò lè ṣe. Ṣé ẹ wá rí, ìgbàkígbà tàbọ́jọ́kọ́jọ́ tó bá ti wù mí kí n bàlẹ́ téńté lórí ọmọ yín, mo fẹ́ kẹ́ ẹ sọ oore kan fún mi. Ẹ̀yin fúnra yín ni mo fẹ́ kẹ́ ẹ fẹsẹ̀ ara yín mu wá sí àyè. Ṣé ẹ gbọ́?
Mo gbọ́, mo gbọ́ bàbá mi, mo mọ̀ ọ́ lóore. Ìgbàkigbà tó bá ti nílò ọmọ mi, bó jẹ́ kí n fẹ̀yìn pọ́n, bó jẹ́ kí n rò sórí, kódà tó bá lè mi fara mi lọ nílò ìtẹ̀ra mi lẹ̀ fún ọ. Alágbára ní ọ̀, àmọ́ sábà pa wá máa dẹ́mi wá sí jọ.
Ó ti tọ́, gbogbo ohun tẹ́ wí pátá ni mo gbọ́. Ẹ wá dìde báyìí kẹmọ́ relé.
Ẹ ṣeun o, ẹ ṣeun.
À á jẹ yín.
Ẹ ṣeun.
Má yìnbọn o.
Olúwa mi o.
Má yìnbọn o.
Bàbá mi.
Ìgò mẹ́kùn òye. Ìwọ nígbà kí ní yàrá ò fẹ́ lè gẹ̀ẹ́sọ̀ ogun. Ọmọ ayé kúnlẹ̀ fọ́ọ̀gùn sọ̀rọ̀.
Má yìnbọn o. Ǹjẹ́ o gbọ́ ohun tí ìyá òun wí? Ó ní bó bá jóun. Àmọ́ ó wá wù mí kí n fọ́ balẹ̀. Fámú kan nu wọn wọlé.
Olúwa mi o. Ọ̀yá ìwọ.
Òwú ò tẹ́rù, òwú ò tẹ́rù. Káre bàbá mi láàní pẹ̀kún Alábí iná fúrú afájá àlọ́ àṣejù bàbá ojú wọn á ní bọ́mọdé bá tó lọ́kọ́ á lọ́kọ́, bọ́mọdé bá tó ládàá á ládàá. Bíbí mu bí ẹ, ó yẹ kí wọn náà bímọ lójú ayé mi. Mi ò bí jù wọ́n kan ṣe yìí lọ. Bó o bá ti fẹ́ èèyàn mẹ́ta lóyún tó o kó wọn wálé, ṣé mo ní yàyà mi ò gbá ni? Gba àwọn òkú ní bùkátà kan tí mò ń gbọ́ tó kọjá àwọ̀ yìí náà. A sì fẹnu sọ, a fojú bẹ́ẹ̀ sọ, a fi gbogbo ara sọ, síbẹ̀síbẹ̀ náà o ò múyàwó wálé. Ṣé wọ́n ló fẹ́ náwó bẹ́ẹ̀ ni àbí mo ní òṣùwò lọ́wọ́ mi ni? Ìwọ̀n báyìí tí mò ń ṣe yìí náà torí ìta mo ṣe ń ṣe. Ẹ ó tiẹ̀ da. Ẹ bókè bá lóhùn lọ rárọ̀ ọ̀hún, ṣe bá rọ̀hún àdẹ́wà rókè. Èmi ti rí yàwó fún ọ. Tó bá rọmọ tí mò ń rí, ó ṣe lọ́jọ́ iwájú bẹ́ẹ̀ ló lọ́jọ́ ọ̀la. Ẹ àtọ́jọ́ iwájú àtọ́jọ́ ẹ̀yìn méjèèjì lọ́lọ́run bá fi ṣẹ̀dá ẹ̀. Ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́ ni, mo sì ti bá sọ, ó sì ti gbọ́, ìyá ẹ̀ náà sì ti gbà sí mi lẹ́nu. Bàbá ṣe ṣe lókù, ìwọ tí ẹ fi gbogbo tó kù dá mi ní kò lè mọ bó ṣe ní bàbá tó.
Bá mi, ẹ máa rí pé bàtà ti bèrè ọ̀rọ̀ ni mo ti fajúro, torí pé mo ti mọ bí tẹ́ ti bèrè ọ̀rọ̀, ibi tẹ́ ẹ parí sí ó ti yé mi.
Bó o ṣe fajúro èmi ò wojú rẹ, ní tèmi fẹ́ sọ lèmi sọ.
Ẹ wo bálà ní òṣètò àti ṣègbéyàwó, èmi náà tí ì ṣetán. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, torí gbàlà ní ti ṣèlérí fún mi pé iṣẹ́ ìgbéyàwó èmi àtòun táàjọ ṣègbéyàwó níjọ́ kan náà, tẹ́mi ò fẹ́ yàwó, tóun náà ó fẹ́ yàwó, ọjọ́ náà ó lárinrin lára ní sọ.
Nǹkan ti ṣe mí báyìí o.
Àlàní tí wàá fi ń yé mi wípé ọmọ táwọn méjì ó sì fẹ́ ọmọ bọ̀rọ̀ kìíní ni. Lè wá ń sọ fún mi pé ẹ̀ ti bẹ́ẹ̀ mi ríyàwó ọmọ òye olóbì lẹ́sẹ̀ odò, àbí ẹ̀tún sọ́sẹ̀ rí nǹkan ni.
Ẹsẹ̀ kan báyìí náà ni. Ẹsẹ̀ kan báyìí.
Ìyá tó rìn lọ́nà oko tí pàkúté mú lẹ́sẹ̀ kan ni.
Ẹ̀wọ́ náà sì rí i pé kì í ṣe pé ẹsẹ̀ ń ló gbé wá látọ̀run, pàkúté ló mú lẹ́sẹ̀, ẹsẹ̀ kan báyìí náà sì ni. Kódà bí èèyàn ò bá jẹ pé èèyàn já aláyọjú ràngán aláwòṣà, bó bá rìn lọ èèyàn ò lè mọ̀.
Ẹ wo, ẹ má jẹ́ ń tọ̀ yín, ẹ sì máa tọ̀ mí. Ẹni bá lówó kò lè máa rìn lẹ́lẹ̀ oko. Ẹ wo, èmi ò ní wọn fẹ́ o, ní ìní kankan fẹ́ nu wọn, torí pé ọ̀rẹ́ mi Àlàní ológun ẹrú ti jẹ́ òye mi wípé aya tí ì bá fẹ́ àbáyá tó wúlò bá fẹ́ àti ilé olólówó ló ti wá. Olùyọ tálàní bá ṣègbéyàwó àbí tí yá Àlàní ní àfẹ́sọ́nà lèmi náà tó láfẹ́sọ́nà. Tálàní bá wá dájọ́ ìgbéyàwó, èmi náà dájọ́ ìgbéyàwó. Láì ṣe pé Àlàní dájọ́ ìgbéyàwó, èmi ò ẹ má bá ń sọ ìyàwó mọ́ o. Ẹ fi mí lẹ́pẹ̀lẹ́ Àlàní ológun ẹrú ni ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, mi ì sì lè dá Àlàní bá mi mo rí yín náà.
Owó òtẹ́rù ó dìde kó wájú mi. Ẹ dákun, ṣé ìjọ kan náà ni mo bí ìwọ àti Àlàní ológun ẹrú ni? Àbó ṣe jẹ́ pé bóun ò bá ṣe nǹkan kan ìwọ náà ò ní ṣe? Ó ń tọ́ra ẹni o. Ó ti ríyàwó, ó ti ríyàwó. Máa lọ dáná, gbogbo ohun tó bá fẹ́ gbà ní máa fún, máa tiwọ́ àti ẹ̀mọ́ nulẹ̀. Irọ́ ò ní bá tèmi jẹ́. Tó jẹ́ ìwọ nìkan ṣe náà mo bí, wà á bí lójú mi.
Ibo ló wá wà bá olólùfẹ́ mi? Bóni.
Dáadáa ni, ẹ kalẹ̀.
Bóni.
Mo ti gbọ́, mo ti gbà.
Mo dáná.
O ti gbọ́. Irú gbàgbé wo ló wá ṣe mí báyìí?
Kí ni?
Mo sì ti gbàgbé bèbè sílé.
Ọ̀rọ̀ bèbè kọ́ leléyìí o. Ẹ wo dalẹ́ ọjọ́ ìgbéyàwó akẹ́ tó sín bèbè fún mi.
Ọ̀rọ̀ kí ló wá lélẹ̀ báyìí?
Àti wípé ẹ kọ́kọ́ mú lè rí tẹ̀sí fún mi, kọ́kọ́ mú ṣe o. Kẹ́ sọ fún olówó mi pé ẹ fẹ́ fẹ́ mi sílé mi àti yín sì ti bèrè wọléwọ̀de.
Wo fọkànbalẹ̀, níwọ̀n ìgbà tó ti jẹ́ mi ní òòṣẹ́rú mọ́, èmi ó ṣètò gbogbo bí mo ṣe mú ẹ kó dípò ẹrú tó sì dípò ìyàwó lọ́dẹ̀dẹ̀ mi. Fọkànbalẹ̀.
Ṣé olólùfẹ́ mi?
Àmọ́ ṣé ṣó ṣàkíyè pé o máa ń dún?
Dún dún bíi ti bò. Èwo ni gbogbo oyún ò báyìí?
Dá mi lójú pọ̀ kí n dùn nù. Jẹ́ àwọlé ká ṣe kọ́ wò.
Wọ́n bo.
Ìyàwó bíbá ká ṣe kọ́ wò.
Nínú ọgbà wa yìí tó jẹ́ pé àwọn olófòófó pọ̀ ń bí, ẹlòmíì lè ti mọ wò wá báwọn ká mọ̀ rí tó lọ sòfófó fún olówó mi lọ́la. Ẹ wo, ẹ farabalẹ̀ o, ẹ mọ̀ sí olóní wìjìwìjì o. Ẹ wo bó ṣe ń ṣe po yín ló ń sọ̀rọ̀ àtẹ̀mí náà, àmọ́ ẹ jẹ́ ká rọra mọ́ ọmú lẹ́sọ̀ ẹ̀sọ́.
Mo ti gbọ́, mo ṣeun, àmọ́ àfojú mi sọ́nà.
Mo ń fojú yín
Gbogbo ọ̀nà tó fi kó lóko ẹrú gbogbo ẹ̀ níbẹ̀ látòwúrọ̀ ọ̀la. Ṣùgbọ́n àmọ́ kí tó lọ, mo fẹ́ tó máa fi kọ́ rántí mi. Òdòdó ìfẹ́ wa rè, níwọ̀n ìgbà tó bá ti wò báyìí, èmi lọ́ọ́ máa rí.
Tí bá ti ń wo ojú yín
Èmi lọ́ọ́ máa rí òdòdó ìfẹ́ mi. Kò yọ láàárọ̀ lánàá.
Jẹ́ n fi pamọ́.
Olúwa mi, àmúyó lẹ́mu alẹ́ yìí.
Só sì dá ọ lójú pẹ̀mí rẹ bí?
Ní kíni? Èmi òwú ẹ̀tẹ̀rù. Kí ni mi lè mú? Kọ́ tún gbẹ̀mú kèrègbè méjì débi lẹ́nu. Èmi kíní yóò mú tán.
Eléyìí tó wá ló fẹ́ mọ tí yóò yìí. Ṣé kì í ṣe pé òun ronú àbí nǹkan ń ṣe ọ́? Èyí tó ló fẹ́ mọ tí yóò yìí.
Èmi ronú wẹ̀. Mi ò ronú o.
Olúwa mi, mo ní kí n sọ fún yín pé ẹran ìgbẹ́ òun ní pẹ́ jiná.
Ọ̀dà ọ̀dà.
Ọ̀rẹ́ mi, ń ṣe mí bíi kí n fẹ̀gbẹ́ nílẹ̀ ni.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó wọra jù. Díẹ̀díẹ̀ olúwa mi o, díẹ̀díẹ̀ olúwa mi o.
Kò sí nǹkan kan.
Mo mọ̀ pé nínú kò sí nǹkan kan, nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lálẹ́ yìí. Ẹ̀rọ ẹ wá gùn, ẹ gùn sí yàtọ̀. Olúwa mi ẹ̀rọ owó tẹ̀rọ kí. Olúwa mi o.
Ọ̀sìn ọ̀rẹ́ mi.
Díẹ̀díẹ̀ o, díẹ̀díẹ̀. Olúwa mi o, ọkùnrin ogun fún rẹ̀, Àlàní ológun ẹrú. Olúwa mi o. Olúwa mi ti yó, ọkàn balẹ̀, lẹ́nu yìí ló gbòmìnira. Wò ó, èyí sì bèbè fún ilé tó lọ. Ọkàn balẹ̀, gbogbo ẹ̀ṣọ́ ló ti lọ báyìí náà gbogbo wọn ti sùn. Olúwa mi o! Olúwa, mo dárò, mo dárò, mo dárò, mo dárò.
Sórí pé lórí ibú nìwọ yìí, bàbá rẹ ní òyò, èmi jẹ́ ọlẹ́gọ̀ọ́ ni. Sórí lọ́jọ́ kìíní àná, ṣebí mo kìlọ̀ fún ọ. Ìwọ náà ló sì fẹ́nu ara rẹ sọ wípé èso ó sẹni tí wò ó dáná sun. Sórí pé Elédùà àti sàṣẹ sọ̀rọ̀ rẹ báyìí. Ẹ̀yin ọmọ ogun o! Ẹ̀yin ọmọ ogun o! Ẹ̀yin ọmọ ogun o! Ẹ fọ́ọ̀rù kẹ lọ tì mọ́nu túbú bílẹ̀ ọ̀la bá mọ́ òun lákọ̀ọ́kọ́ dáná sun.
Bàbá mi ṣe rẹ̀ mi o! Bàbá mi ṣe rẹ̀ mi o!
O ṣé o, aláwọ̀ kàlákìnì, o ṣé o, olórí ilé o. Mẹ́wàá kú wọn ní padà kú mi kú. Dákun, dákun, ṣe ti bá ń bá orí ló ṣe olórí. Dákun, ṣó ti bá ń bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ kọ́rọ̀ mi má padà di pé àbámọ̀ ní kẹ́yìn ọ̀rọ̀. Mo ti kábàámọ̀ báyìí o. Dákun, ṣé bọ̀rẹ́ mi ò ṣe ìdájọ́ mi rèé? Ẹ bá ń bá sọ̀rọ̀ kó tá mi sí. Mo ti kọ́gbọ́n mi ní lọ́dọ̀ ọ̀rú rẹ̀ kọ́kọ́ mọ́kọ́ ṣàánú mi. Ìfẹ́ mi náà ló ti pa ayé, dákun.
Kí ni bẹ́ẹ̀ bá sọ? Bóyá ó máa gbọ́. Ó bá ń pè bó ṣe ń rí, bó ṣe ń rí nìyẹn. Nígbà tó jẹ́ kí ìwọ máa bá sọ, bóyá ó máa gbọ́. Ó bá sọ, bó bá ṣe ń gbapá, wàá máa bá a gbapá. Bó bá ń gbẹ́sẹ̀, wàá máa bá a gbẹ́sẹ̀. Gbogbo ìwà burúkú jáì tó wá ń wù, ìwọ ló dúró tì tó ní kó máa jó lọ. Mo wà lẹ́yìn rẹ̀ mákànmákàn ní oyè tó kọ ará wò ó ń bọ̀ wá kan ará ẹ̀dẹ, òun ló ti kùn ẹ̀yìn. Bó bá wù ú kó yọ̀ǹda rẹ, bí ó sì wù.
Ìdájọ́ dé, ìdájọ́ dé, Elédùà.
Ògùdó àbíjà lẹ́rù, ògbójúlógún kan ọmọ àjẹ́ ń kó igbó mẹ́kùn ó. Akọni ọkùnrin tí kì í bẹ̀rù ogun, ológun ẹrú ẹlẹ́gbẹ̀rún wọ̀fà, gúdúgúdú ni ẹ tí kì í fìgbà kan túra sílẹ̀.
Àṣé lóòótọ́ ni wípé abánigbé tàbí abánirìn fún ọjọ́ pípẹ́ tí ó sì mọ̀ wá ẹni, ọ̀tá ẹni ni. Níwọ̀ owó tẹ̀rù, ìwà tó wù í, ṣé àrífín ni àbí àfojúdi? Ṣọ́wárí o, èyíkéyìí tí ò bá jẹ́ nínú méjèèjì, ikú lè rí ẹsẹ̀ rẹ. Ìwọ kọ́nà sí. Sórí bó o bá dọ̀run, kọ́ ọ wí fún wọn bẹ́ẹ̀ wípé ìwọ ló má bàa ká máa dáná sun ọmọ ènìyàn wa.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Owó àtẹ́rù, owó àtẹ́rù.
Ẹ̀gbìn ìlú balógun kọ́ ló kọjá lára mi.
Òun náà ni olúwa mi. Ẹ̀yin ọmọ ogun, ẹ dáná yá.
Alani, Alani ológun ẹrú, ògùn láka yí ọ sí mọ́lẹ̀. Olómìnira jẹ̀wé ò lásán lè fi nǹkan mi bora. Ogun o, mo bògún lé, mo bògún ọkọ, mo bògún ọjà. Ogun ò ní nǹkan kan fèmí sí ọgọ. Bẹ́ẹ̀ ni, bọ́ọ̀ bá gọ̀ ni, gbogbo àwọn eléyìí tó kó dání, òun ni wọ́n fi ń jí èmi láàárọ̀. Alani o, Alani, ó dá mi lójú wípé ẹ̀jẹ̀ ọmọdé sì ń bẹ lára rẹ̀ ni. Méjì ọmọdé ò bá sí lára rẹ̀, ó ní rí èmi odidi balógun ìlú yìí kí wọ́n sọ pé káwọn ọmọ tiẹ̀ kọjú ìbọn sí mi. Ọ̀dà ìyá rìn kan jẹ lọ́wọ́ ni o. Tó bá jẹ tí ń jẹ tán, ìyá ń padà bọ̀ wá jẹ ọ́.
Ẹ padà, ẹ filẹ̀. Ẹ filẹ̀ rẹ. Kò mọ̀ wípé kékeré gúnugún lòun, ẹnu rẹ̀ ò tí ì kẹ́bọ̀. Kékeré kìnìún sì ni pẹ̀lú. Ó lójú ẹranko tó lè kojú. Kìí ṣerú ẹranko bíi tèmi. Èmi Àlàní ológun ẹrú. Bí n bá dún nínú igbó, igbó ti jù á mì tìtì.
Lọ́ọ̀gùn ọ̀fẹ́ o.
Ẹ̀yin ọmọ ogun o.
Olúwa mi o.
Ẹ já mọ́ relé.
Olúwa mi gbọ̀mẹ́kùn òye. Ìwọ nígbà tí níjẹ́ ló fẹ́ nínú sọ́ọ̀gùn. Sọ́gìrì làgìrì.
Ọ̀kàrà o, ọ̀kàrà o, ọ̀kàrà, ọ̀kàrà òdiwọ̀ ní ìgù adíá fún ọlọ́kàrà ọjọ́ tí lọ́ọ̀rẹ́ dínwó ẹbọ ẹ̀sùn. Àlàní àtìyá rẹ̀ ló ní kí n dínwó ẹbọ fún ọ lónìí o. Èmi sì mọ̀ pé ẹni bá dínwó ẹbọ, ẹbọ wọn ò kí ń fín. Ẹni bá dínwó ẹbọ, ẹbọ ọrú wọn ò kí ń gbà. Ẹni dínwó ẹbọ lánàá, ẹbọ ọrú wa rẹ̀ ò kí ń lọ sọ́run ọ̀sán gángan gbére gbére. Àlàní o àtìyá Àlàní, àwọn ni wọ́n ní kí n dín ẹbọ fún èèyàn alálẹ̀ lónìí wípé kò sí tẹ́sí fáwọn. Bẹ́ẹ̀ ni Sàpàná ọmọ Ògún, Ògún ọmọ Ògún dáre, ibikíbi tẹ́ bá wà, ó yẹ ẹ̀yin tẹ́ nílẹ̀, ẹ dìde. Ọwọ́ sukusuku, ọ̀rọ̀ sukusuku, ǹjẹ́ dìde. Ògún dá bàbá fà, èjì ògbè, ẹ̀yin bàbá ọ̀pẹ̀lẹ̀, káwọ́ ọmọ sí kàtà, òun bàbá àgbàdo, ó yẹ dìde. Ọ̀sáká lórúkọ tá a pé wọ egun, ẹ̀dà yọ̀yọ̀ lórúkọ tá a pé wọ ẹ̀jẹ̀, sásókè sásódò lórúkọ tá a pé wọ ẹ̀mí. Awé òbí kan ni wọ́n ń jẹ láyé tí wọ́n fi ń kọjá lọ sájùlé ọ̀run. Ó yẹ dìde. Èdì, ẹ̀fún, èṣù, gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mo pè, ó yẹ dìde. Ẹ parapọ̀, ibikíbi tá láti bá wà àtìyá rẹ̀, ẹ bá ń kó sí wọn láàrin, wọn ò tún gbọdọ̀ gbọ́ra wọn yé mọ́ o. Wọ́n ní bàbá ti gbẹ́bọ fẹ́sùn, èṣù ọgbọ́dọ̀ gbà á. Bàbá gbẹ́bọ fárálẹ̀, ẹ̀yin arálẹ̀ ẹ gbọ́dọ̀ gbẹ́bọ yìí. Bàbá gbẹ́bọ fọ́ọ̀sà, ẹ̀yin òòṣà ẹ gbọ́dọ̀ gbà á. Ó yá gbẹ́bọ yìí, ó yá òkè, ó yá ẹ gbà lọ́wọ́ mi. Ẹ káre, ẹ káre, mo dúpẹ́. Kò ní dá afẹ́ tó bá sọ pé kò sóògùn. Kò bẹ́ńtì tó gùn wá. Ẹ̀yin arálẹ̀, mo dúpẹ́ o, mo mọ̀ lóore.
Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Kò pẹ́ títí àkólòlò á pè bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ o.
Ọlọ́run ní pẹ̀kun.
Ẹ kú iṣẹ́ mi.
Omi lọ́wọ́ gbé wá.
Omi ni, omi ni. Epo mi ni.
Ọ̀sẹ̀ wọn.
Ẹ bá kọ́ lóra.
Ọ̀sẹ̀ wọn. Báwo la ti mọ̀ pé òǹgbẹ ń gbẹ á ní àyè?
Ẹ wo iṣẹ́ oko.
Ara mi sì balẹ̀ wọ̀.
Torí ọ̀yà ló lọ́ọ́ fi dé èṣù. Torí ara ilé tiẹ̀ ló lọ́ọ́ fi dárò oko tíá.
Bẹ́ẹ̀ni. Sọ̀rí ọlá òní pẹ̀kun.
Ká ṣáà máa dúpẹ́.
Ká mú tẹ̀gàn sí i, ká tún yọ tẹ̀gàn kúrò nù rẹ̀, àlàmú rẹ̀ sí i. Ṣebí tó bá jẹ́ bí Àlàní ṣe ń ṣe rí ni, ṣáyé ò le kokoko báyìí ni. Ó sì èèyàn kan sì wà, ó sì máa yé le kokoko bíi pé ò ní kú mọ́.
Báyé bá ń jáyé, bí bàbá ń jẹ́ gbà, òǹgbẹ omi ò ní gbẹ ọ́.
Àṣẹ Èdùà.
Kódà èmi kò ti nígẹ̀ ju.
Ẹ wò, ká ṣáà máa dúpẹ́.
Àbí?
Kérédùà má jẹ́ ká ṣàṣe dànù.
Àṣẹ.
Ká bá nípàdé ká rí tiwa sí.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀wọ̀n ṣoògùn yẹn rè. Ẹ mọ nǹkan. Èmi fẹ́ sáré yọjú sí èèyàn kan bẹ̀ yìí. Mi ò ní pẹ́ padà.
Ó dà, ó dà. Ọ ṣeun.
Ọ̀rẹ́ àní pé ẹ bá gbúròó ọ̀rẹ́ àní, ẹ sáré pè mí bẹ̀ yẹn.
Ó dà.
Àjàní yóò ti jẹun.
Ah, n tí ì jẹun o.
Ẹ máa bẹ́ẹ̀ mú nǹkan bọ̀.
Ah.
Olólùfẹ́ mi.
Ọkọ mi.
Ẹni bí ọkàn mi, àrídùnnú mi, ẹnì kejì mi.
Èmi nu.
Ó mọ̀ ẹ́ pé gbogbo ìgbà tí n bá rántí pé òun bẹ́ńbì kan, inú mi á sì máa dùn, ayọ̀ mi á sì máa kún. Mi ò tiẹ̀ rántí pé mi ò ní bàbá mọ́, àbí mi ò ní ìyá. Bó tilẹ̀ jẹ́ pé mi ò lẹ́bí, àmọ́ gbogbo ìgbà tí n bá ti jókòó, tí n bá rántí orúkọ rẹ, tí n bá rántí pò ń bẹ, inú mi á sì dùn pé àyànfẹ́ mi ní ọ́. Wo.
Ọkọ mi ṣeun.
Èmi ti wá pinnu nínú ọkàn mi o. Tá a bá fi máa rí bíi òṣùpá 2 sígbà tá a wà yìí, mò ń yọjú sáwọn òbí rẹ pé mo ti ṣetán tí mo fẹ́ mú nǹkan mi, mo fẹ́ má yà mí kó yọ̀ǹda rẹ̀ fún mi.
Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe o. Ọkọ mi, ṣé o ti fi tó ìyá Àlàní létí?
Èmi ló dé.
Sórí ti ìyá Àlàní tó sọ yìí kò tí ì tàsíkò tó bá dojú ṣúṣú fùrà sí pèrègede kò ì tásìkò. Orí ọwọ́ tá a wà báyìí, àwọn òbí rẹ̀ ni mo fẹ́ yọjú sí. Mo fẹ́ jẹ́ kó mọ̀ mí, kémi mọ̀ wọ́n, bóyá wọ́n máa tẹ́wọ́ gbà mí, wọn ò ní wo bí mo ṣe rí, bóyá nítorí mo jọ́mọ ẹrú mi ò néyàn kan, bóyá nítorí kò sówó máa ní à mi ì tọ́mọ àwọn fẹ́ o, ni mo fẹ́ ká yọjú sí báyìí. Tá a bá ti wá ṣe gbogbo yẹn tó ti já síre, tó ti já sáyọ̀, ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi bára ní sọ, tí ó fi báya rẹ̀ sọ, tí ó fi já sọpẹ́, Elédùà yóò kọ́ mi mọ̀ ṣe.
Àṣẹ ọkọ mi, àmọ́ mo ti mọ́ ń wí fún ọ wípé ẹrú ní bàbá.
Ọ̀nà rẹ̀ jìn.
Àwọn òbí mi sì rèé, àwọn ò sì nínú ṣàwáwí àwọn tí wọ́n sọ pé ẹni báyìí ni kò fẹ́ o, ẹni báyìí ni kò mọ̀ fẹ́ o. Bí èmi bá ti wá délé ìfìtà òbí mi létí, ohun tó bá sọ ń jò gbọ́.
Èmi tí ẹ mọ̀, mo jẹ́ ìrì tó mọ̀ pé o nífẹ̀ẹ́ mi dénúdénú. Òmùkọ́ tó ṣe fún mi.
Kí ni?
Bí ẹ yọjú sí àwọn ẹrú tó wà ní ìdí igi kòkó, bóyá wọ́n ń ṣiṣẹ́ bí wọ́n ò ṣiṣẹ́, torí bàbá wí bàbá wí bọ̀, orí mi gbogbo èyí ó fàbọ̀ yìí kí n tó wá dé. Wò, ọkàn mi kan rè.
Ó dáa.
Ìfẹ́ mi rè.
Ó dáa.
Ojú tí mo fi ríran rè kó wá máa kẹ́ bí ẹyin kí n tó dé.
Ó dáa.
Kò sì gbọdọ̀ jábọ̀ o.
Ó dáa, dákun mọ́ wàá pẹ́ o, mọ́ fojú mi sọ́nà o.
O mọ bó ṣe tó lọ́wọ́ mi ni.
Má pẹ́ o. Ìdídùn mọ̀ sí o. Àjọ wa wá pọ̀ títí láéláéláé.
Ẹ̀ẹ́ àyè máa gba tápá yín o, ìtún kọ́lé ìgúnnu. Ẹ dákun, tá ń gbómi wá fún yín níyà yìí?
Olúwa mi, ọlá ò ní pẹ̀kun ni.
Ọlá ò ní pẹ̀kun.
Òun ló wá fi ṣe wá láàánú.
Iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ ò tí ì rí ṣe yanjú, ẹ̀ ń sọwọ́ tíẹ́ tíẹ́. Ọlá ò ní pẹ̀kun wá lórí láyà, ó wá gbómi wá fún yín. Ọlá ò ní pẹ̀kun náà dà?
Ó sáré lọ ojú sí ọkàn, òun náà ní bọ̀.
Olúwa mi. Ohun yìí mo gbọ́ ni mo fi ń súré bọ̀ mi tí mo ti ń bọ̀.
Ń gbọ́, wọ́n parọ́ kan mọ́ ọ, wọ́n ní ìwọ ló gbómi wá fáwọn yá yìí.
Bẹ́ẹ̀ ni olúwa mi, èmi ni mo bá wọn bu omi wá. Ìgbà tí mo rí pọ́ tí iṣẹ́ yàtọ̀ wúrọ̀, tí wọn ò jẹ, tí wọn ò mu, tó jẹ́ pé inú òun bíbá ẹni wọ́n wà, wọ́n ní àhá kí n bá wọn bomi wá kó rí nǹkan fi sí ọ̀nà ọ̀fun, kí ẹ̀dọ̀ wọn àti ìfun wọn kó rí wọn mu.
Àyámọ̀ kù ọ́ o, ọlórí láyà ọgbómi wá fún wọn ní àyìn, tá ránṣẹ́.
Olúwa mi, ẹ má bínú, mo ní ṣàánú wọn ní, ẹ má bínú.
Dákun, níbo ló ti ń bọ̀ nà?
Mo súré yọjú sí ìyàwó àfẹ́sọ́nà mi ni.
Aláwọ̀ kàláńkìnì, òun náà ń láfẹ́sọ́nà, kò mọ̀ sí tẹ́lẹ́dùn ò lè ṣe o. Ó dáa náà, mú mi nìṣó lọ́dọ̀ àfẹ́sọ́nà òun. Ẹ kọjú mọ́sẹ́ yín o.
Olúwa mi. Olúwa mi. Olúwa mi. Olúwa mi. Olúwa mi. Àfẹ́sọ́nà mi tí mo sọ fún yín rẹ̀, ẹ ṣe olúwa mi, kí wọ́n dáadáa.
Olúwa mi o.
Kí lorúkọ tiẹ̀?
Mọ́dọ́lá ni.
Mọ́dọ́lá ọmọ Ṣẹ̀gí, ọmọ Ṣẹ̀gí òun ni.
Mọ́dọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ rẹ wàá pọ̀ o.
Bó bá jẹ́ tẹwà tẹ́ sán, ó fi jọya rẹ̀ ní.
Bẹ́ẹ̀ bá rí ìyá rẹ̀, ó dàbí dígí tó mọ́ tó ń tó ń tó ń tó ń tó ń tó ní ìyá rẹ̀ ló fi jọ.
Ẹ ṣeun.
Kí wọn dáadáa.
Kọ́níkò.
Ẹ ṣeun.
Ó bàbá. Kọ́níkò.
Ó bàbá.
Mo fẹ́ kó o gbé nìṣó lé fún mi.
Ah, ah, ẹ dákun. Ah, olúwo, ẹ dákun. Ah, ẹ dákun. Ah, ọkọ mi. Ah, ẹ dákun, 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 ẹ dákun. Ẹ dákun.
Olúwa mi, ẹ dákun, ẹ má sínú bí o, inú burúkú ò ní bí yín o, ẹ ní dààmú o, ẹ ní fòró.
Olú, ìwé dà mí.
Ọmọbìnrin, ọ sì wà lórí ìdúró ni. Wọ́n bí o, kò sẹ́ni bá wọ bí tí ò ní ṣe ohun tí mo fẹ́.
Ẹ dákun, ẹ dákun, ọbẹ̀ yìí.
Kíkàlẹ̀ sí.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ọbẹ̀ yìí, ẹ dákun, ẹ mọ̀ ṣe tẹ́ fẹ́ ṣe, ẹ dákun. Yá, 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 yá.
Síwájú gbogbo. Mo dára. Ṣé kò ṣe nǹkan tí mo rò?
Ọmọ lórí lọ́jọ́ o. Ìwọ fẹ́ gbàgbọ́ lọ́wọ́ mi máa ń bọ̀ ọ̀jọ̀gbọ̀n. Ẹ̀mí ikú bá fẹ́ kú o, ọ̀run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rú o, kìrìtì bá bẹ́ẹ̀ tó o.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ o. Ẹ̀mí gbà kí ni yarí o, bẹ́ẹ̀ ni jọ́sọ́ ogun ọmọ ajé kúlẹ̀ fún ogun sọ̀rọ̀. Olúwa mi o, Olúwa mi o.
Lóògùn ọ̀fẹ́.
Ẹgbẹ́ ẹ̀dá ní kíkà jájú. Tọ́ bá délé kó kílẹ̀, tọ́ bá dáná kó sẹ̀rù ọ̀nà, ó di gbére.
Gbogbo kò tẹ̀yẹ.
Ayi, àràbàbà ká pa jẹwọjẹwọ etí ẹ̀. Kí ló tún kù tí ó ṣe? Ẹ tá a fẹ́ lórí tó ń jẹnu wúyẹ́. Kí ló dà?
Ọdún yẹ yìí ibi orí ògbé lọ. Pé bó wù ọ́ sójẹ wọ́n ló mọ̀.
Bó bá délé òkílẹ̀ o. Tó bá dọ́nà kó ṣèlú ọ̀nà ọdún gbẹ́rẹ́.
Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Bó pẹ́ títí àkólòlò á pè bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Bó pẹ́ títí àkólòlò á pè bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Mádélé, Mádélé, ilé làbọ̀ sí mi ọkọ. Mádélé, Mádélé, Ló jìn o, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Bó pẹ́ títí àkólòlò á pè bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Bó pẹ́ títí àkólòlò á pè bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá.
Orí tó bá máa dáadé, inú àkókò dẹ̀ ló gbé.
Orí tó bá máa dádé, inú àkókò dẹ̀ ló gbé. Alágẹmọ tó yọrin, ikú pa. À ń bọ̀sibọ́sí ọ̀pọ̀lọ́ tó jọra ẹ̀ mọ́lẹ̀. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá. Bó pẹ́ títí àkólòlò á pè bàbá. Ọ̀nà ló jìn o, ẹ̀rù ní bàbá.